It's the end of the Gregorian year, a period which has over the years witnessed the gathering of various Muslim organizations in Nigeria gathered at different locations to reflect on the word of Allah and teachings of the Holy Prophet Muhammad. One of such organizations is the Muslim Congress, popularly referred to as TMC.
Àlìjánà àrírí, iná àrírí, a sì juwọ́jú sẹ́lẹ̀ fún Ọlọ́run Ọba lórí tá àrírí.
TMC is a foremost organization with a vision to guide, influence, and set agenda for societal reformation in line with the Quran and principles of Islam. In December 2024, they hosted the 31st edition of its National Islamic Training Program, ITP, at Vanguard's Academy, Ogun State, from Friday, December 20th to Monday, December 23rd, 2024.
Gbogbo yòówù tí a bá ń wá láyé, Ọlọ́run bá máa tarí àṣẹ tó nífẹ̀ẹ́ sí àtẹni tí ò nífẹ̀ẹ́ sí, àmọ́ kì í fún ìmánì, kì í tarí ẹ̀sẹ̀ nìkan àfẹnbá nífẹ̀ẹ́ sí.
The ITP is an annual event which provides Muslims the opportunity to experience true Islamic communal living under the same banner, which is attended by members and non-members of the Muslim Congress. The 2024 edition was held in four different states and three geopolitical zones in Nigeria.
We have to bring ourselves together.
From Ogun State to Oyo State, Edo and Abuja, thousands of participants gathered for the 4-day intensive program designed.
لا إكراه في الدين قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم.
The program began with the Juma prayers followed by an inspiring opening ceremony.
Nínú àkọ́kọ́ téèyàn fi wà ní ẹni tó máa ti ń jẹ́ oore ṣoore, òun náà ní kó gbọ́ Ọlọ́run bá gbọ́. Wa ma ja'ala Allahu lakum fid-dini min haraj. Pàṣípò Ọlọ́run ló wò fi sílẹ̀ sí fún wa o. Confusion Ọlọ́run ló wò fi sílẹ̀. Yẹ̀kínù tó dájú pérégedé. Ìdí nìyẹn nígbà tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala yóò kọ́ mú Àlùkùránì wá. Ọ̀nà revolutionary in education, in learning. Nígbà tí Jibril wá bá ní Muhammad sallallahu alaihi wasallam, iqra.
اقرأ باسم ربك الذي خلق.
Bẹ̀rẹ̀ sí máa kà. Kò sọ pé Ọlọ́run ọba ẹni kò máa kà. No, no, no. Take it, start it, do it. Oya, continue. Learn and read, observe and discover and move forward. Knowledge, the process of knowledge.
The first day featured tailored tracks addressing the unique need of diverse groups, including professional, artisans, students, and elders.
Allah subhanahu wa ta'ala says, وَلَوْ كَانَ مِنْ عِنْدِ غَيْرِ اللَّهِ. If this Quran should come from any other source apart from Allah, لَوَجَدُوا فِيهِ اخْتِلَافًا كَثِيرًا. There will be a lot of discrepancies. But look at the source.
The day concluded with evening prayers and reflections, setting the tone for the days ahead. With the theme of this edition, the Sound Creed, Day 2 commenced with spiritual upliftment during Fajr prayers, followed by engaging lectures and group activities. Healthcare support was a significant feature with a dedicated clinic offering services to delegates. Local and zonal leaders shared strategies for effective community building.
As a young lad, when I was able to attend the ITP for the first time, I was highly motivated and I was spiritually captivated to make sure that I also discharge my responsibility to Almighty Allah through this great organization, the Muslim Congress. Because if you look at ITP as a program, it's an avenue for you to meet people.
Currently, we are having an annual national Islamic training program It's an annual event whereby we converge together in a designated place. We have Southwest 1, we have Southwest 2, we have North, we have South South, and we have Abuja and Niger State. Here is Southwest 1 with the campsite is at Vanguard Academy.
Wọ́n lè ká mọ̀ ibi táwọn sọ nípa alùsùnà wal jamaa, ibi láìsí iyèméjì, mùsùlùmí òun náà là ń sọ nípa ẹ̀. Àmọ́ mùsùlùmí yìí, mùsùlùmí já sí pé gbogbo ìgbàgbọ́ ẹ̀, ìṣesí ẹ̀, ìsọ̀rọ̀ sí ẹ̀, ìwòye sí nǹkan ẹ̀, ó máa ń gbé lórí wípé kí lọ́lọ́run bá sọ, kí lànàbí ẹ̀ sọ, sallallahu alaihi wasallam. Wọ́n gbé tó bá ti ń gbé sábẹ́ irú nǹkan bẹ́ẹ̀, àwọn tá à ń pè ní alùsùnà wal jamaa òun náà nìyẹn.
The highlight of the day three was the much anticipated sports competition fostering camaraderie between professionals and artisans.
I feel proud of my team. I'm so happy that I play with people that are very intelligent and understanding. So we thank Almighty Allah for that.
Football is my choice, but I love my team. They are playing well, but we are not luck of the game. It's Allah's sake. Nǹkan tọ́lọ́run ní máa ṣẹlẹ̀, kò ní ṣe aláì máa ṣẹlẹ̀, but alhamdulillah.
Nice one!
Education and spiritual leadership session further enriched the day.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ribiribi tó wà ní informal sector, a neglect ẹ̀, a mójútó. Formal sector nìkan ni gbogbo everybody kórí sí. Formal, tí bá sọ pé formal sector, iṣẹ́ ìjọba, gbogbo nǹkan tí ìjọba bá ń ṣe nìkan náà la bójútó. Àwọn nǹkan tó kù tí ò sí lábẹ́ pé bóyá ìjọba ló ń control àbí ló ń direct ẹ̀, a mójútó, pàápàá iṣẹ́ ọwọ́ kíkọ́. So, and a dẹ̀ mọ̀ pé nǹkan tó ń reign ní gbogbo àwọn ìlú tó wà develop náà ni pé skills tà, kódà ó tà ju certificate lọ. Ṣùgbọ́n overemphasis ti wà ní Nàìjíríà wa lórí certificate. Ìjọba gan náà ti rí wàhálà tó wà ńbẹ̀. So àwa náà wá focus lórí ẹ̀, a kàn rí project kékeré kan ṣe, àwa focus lórí informal sector yẹn láti àti skills, pàápàá àwọn ọ̀gá aṣẹ́. A rí pé ọ̀pọ̀lọpọ̀ dáadáa ló wà lára àwọn ọ̀gá aṣẹ́ gan-an tó yẹ pé wọ́n mọṣẹ́, wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́, ṣùgbọ́n gbà tí ò sí certificate fún wọn, tí ò dẹ̀ sí recognition fún wọn, kò kí ń jẹ́ kó mọ bí tó máa gbé wọn sí. Tó bá kò tẹ̀ kí ń jẹ́ kó mọ iye tó máa fún wọn, tó máa ń price iṣẹ́ wọn, wọ́n kàn máa ń price ẹ̀ anyhow. So ìyẹn wá fà á tó fi jẹ́ pé àwa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí pé ká máa fún wọn ní nǹkan tó hàn ní training díẹ̀díẹ̀ tó hàn ní, ká fún wọn, ká lè fún wọn ní certificate tó máa worth iṣẹ́ tó mọ̀. So wọ́n máa ń pè ní recognition of prior learning.
Níta fẹ́ tà ọgbọ́n jẹ́ tá a mọ̀, ó lè gbọ́ jẹ́ ẹ̀kún halala. Níta fẹ́ tà jẹ́ mùsùlùmí, ọgbọ́n jẹ́ halal. Kò sí bí owó ṣe pọ̀ nídìí nǹkan wá jẹ́ haramu tó tá a gbọ́ bá wa mẹ́. Ọjà wo ó sì kí ni?
Ọjà wo?
Ó yẹ kó halalan shar'iyyan.
Ó gbọ́dọ̀ jẹ́ àláàlí.
Bá ṣẹ̀ríà mu.
Tó bá ṣẹ̀ríà mu.
Ntí ò bá ti lè bá ṣẹ̀ríà mu, àgbọ́dọ̀ tá. A ṣe kí ni?
A gbọ́dọ̀ ta o.
Ọjà kan bẹ táwọn ará Èkó máa ń rà. Mo lọ sí Ọ̀yọ́ tèmi, wọ́n lè ti dọ́yọ̀ náà. No testing.
No testing.
No
No testing.
Tí àwọn ọmọ yìí kò bá kó jáde China, Japan, UK, America, wọ́n á sẹ́dẹ̀ lọ́wọ́ pé tẹlifíṣàn rè, fíríjì rè,
Sáà kówó lẹ̀ kó mọ gbé o.
fáànù rè, ayọ̀n rè, rédíò rè, no testing.
Kówó lẹ̀ kó mọ gbé o lọ ni o.
Wọ́n ọjà orí làbí mẹ́ran ẹbí máa kó láwo, orí làbí mú ẹran làbí nínú egun inú no testing. Bẹ́ẹ̀ mọ́jú hù
Àmọ́.
Àmọ́ tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó di mélòó?
Ó di mẹ́ta.
Ẹni tó jó níṣẹ́ ọwọ́ tó já sí báwọn èèyàn mọ̀ pé ó mọṣẹ́ ṣe, àbó ojú oníṣòwò táwọn èèyàn gbà pé ó mọ nǹkan yẹn ṣe gan lénìí, tẹ́ bá lọ báwọn èèyàn yẹn, tẹ́ báwọn èèyàn respect wọn nípa bí wọ́n ṣe tẹlifíṣàn, àbí kán rẹ́lé, àbí kán ṣe air condition, àbí kán ṣe electrical, àbí kán ṣe plumbing, àtàwọn iṣẹ́ oríṣiríṣi, tailoring, ẹ lọ bí wọ́n léèrè lẹ́nìí, àwọn ọmọ tẹ bí lẹ́yìn, kí lẹ fẹ́ kọ́ dà? Kò ní dárúkọ iṣẹ́ tó ń ṣe yẹn. A lè dárúkọ iṣẹ́ wa fáwọn ọmọ tá a bí lẹ̀. Bá a ṣe wá lè dárúkọ iṣẹ́ wa yẹn, àwọn tó wá lọ jẹ́ degree holder, ẹ tó ní BSc, ẹ tó ní masters, nígbà tó rí pé ẹ̀yin tẹ́ ṣiṣẹ́ yẹn tẹ́ ń ṣe nígbà tẹ́ serious, tó jẹ́ pé ẹ ní belief nínú iṣẹ́ yẹn, wọ́n yá ṣe kí ni? Wọ́n yá ń wọ yín báyìí. Wọ́n wá rí pé nǹkan kan ló sọnù. Àwa ní bùkátà sí ká understand nǹkan méjì. Alákọ̀ọ́kọ́ bẹ̀, òun náà ni technical skill. Tábà ti understand nǹkan méjèèjì tá a fẹ́ sọ yìí, technical skill and business skill, ibi tí mix up ti wá nìyẹn.
This year's theme is based on, the theme is Al-Aqidatu Salima, the sound creed, the sound creed, the sound ideology. Basically, the theme centers on, is about the ideology, having the right ideology in Islam. If you look at the society today, you see different kinds of ideologies that are not basically part of Islam. But a lot of people, maybe due to influences from other religions or from other societies, they have found their way into Islam. So we're trying to teach people, we're trying to let people know what is the correct ideology, the sound creed that a Muslim should have.
The 31st NITP is more than just a gathering. It transformed experience and strengthened bonds within the Muslim community, while also inspiring delegates to implement the teachings in their lives and communities.
What motivated me is the activities that is therein, and at the same time, when you come to Islamic training course like this, you have a lot of things to gain. Number one is that to rejuvenate your faith, and you meet your brothers as well, because it's not going to be only in Lagos, from Ogun State and others. So you meet other brothers and you also mix with brother. You sleep together, you talk together, you meet a lot of things, and the lecture, inspiring lecture that is therein in the program. So you will learn a lot of things when you come to camping program like this.
I must tell you, it has been a better one this year, starting from the registration. I believe they'll be able to manage the delegates, asking them to register, gaining their entrance. I mean, the registration was done outside the gate, so that will avoid the intruder into the camp. And secondly, the theme of this year program has to do with sound creed, a very solid belief. And we've been learning one or two things that we should rely on Allah. Whatever Allah has destined for us that will happen, will definitely happen. And whatever Allah has not said it will happen to us. So they are trying to build up our faith. You understand? They are trying to make us to help us to have a strong faith with the kind of lectures that we have gotten so far, and the kind of, will I say, the worshiping, the art of worship that we've done so far, it has really been impactful in our life.
Materialism is almost overriding godliness. So they need to return people to their Aqidah. People are now wallowing in trivialities and frivolities of materialism, and they are turning away from religion. So this particular topic of this year, the sound creed, will always return mankind to godliness.
One of those they've taught us is one, to read the Quran from time to time. Not only read the Quran, we try to know the meanings. Aside that, we wake up in the morning to observe the Salat Tahajjud. It's part of those things that can move us to Allah. And equally, we have been taught that in the History of Islam, we have seen whereby a companion missed Salatu Jama and decided to forfeit what made him to miss Salatu Jama. We have been taught that in the history of Islam that a companion observed Tajud, a raka of Tajud with a roll of Quran. We have been told that Prophet Sallam, in one of his Tajud, in one raka, he read Salatul Baqarah from Baqarah to Imran, from Imran to Nisai. These are those things that we can do that can move us close to Allah.
This is a basic thing every Muslim should be conscious of, because when we have the sound understanding of what the Islam has come to do in human life, it's a good thing by reminding us, though we're supposed to have known all this, but by reminding us with that theme, I think every one of us will reawaken in our body system and how we relate with others so that the society can be better off for it.
Leaders of the Muslim Congress will hope that participants of the 2024 ITP will leave the camps at various locations with a sound mind and sound creed in order to create actionable community development back home.